Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Ẹ kú àtijọ́, ẹ dẹ̀ kú àìrí ní àìbéèrè ẹni. Tọ́, ẹ yára fìdílé nǹkan, ẹ jẹ́ á kẹnu bọ̀tán tòní. Ìtàn wa tòní dá lórí ọ̀rẹ́ wa Ìjàpá àti ẹranko tí à ń pè ní ẹlẹ́dẹ̀. Bí a bá wòye ẹlẹ́dẹ̀, a ó rí wípé níṣe ní máa ń fẹnu tulẹ̀ kiri, tí máa ń fimú fínlẹ̀ kiri. Àbápàdé kan láàárín òun àti ọ̀rẹ́ wa Ìjàpá ni ó máa ṣe okùnfà àgbákò yìí fún ẹlẹ́dẹ̀ o. Ẹ jẹ́ á máa bá ìtàn yìí bọ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, bí mo bá ti ní àlọ́ o, ẹ ó máa wí pé àlọ́, àlọ́ o, àlọ́. Ní ìgbà kan, òwò kan pa Ìjàpá àti ẹlẹ́dẹ̀ pọ̀. Ṣé ẹ rí, ẹlẹ́dẹ̀ a máa ta aṣọ òfì ní ojú owó fún àwọn oníṣòwò tí wọ́n máa ń tún un tà ní ẹyọ ẹyọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olókòwò yìí ni wọ́n máa ń gba aṣọ òfì yìí ní àwìn lọ́wọ́ ẹlẹ́dẹ̀, tí wọ́n ó sì wá san owó fún un bí wọ́n bá ti ta àwọn aṣọ náà tán. Ọ̀kan nínú àwọn oníbàárà ẹlẹ́dẹ̀ ni Ìjàpá. Ìjàpá náà a máa wá gba aṣọ òfì láwìn lọ́wọ́ ẹlẹ́dẹ̀. Ṣùgbọ́n nínú gbogbo àwọn tí máa ń ra àwìn lọ́wọ́ ẹlẹ́dẹ̀, tí Ìjàpá ni ó mú ìyọnu dání jù. Nítorí pé níṣe ni Ìjàpá máa fòní dòní fọ̀la dọ́la kí ó tó san owó aṣọ náà padà fún ẹlẹ́dẹ̀. Ní ọjọ́ kan, Ìjàpá bá dé ìsọ̀ ẹlẹ́dẹ̀ láti gba aṣọ láwìn bí ó ti máa ń ṣe. Ẹlẹ́dẹ̀ bá fárígá o, ó ní òun kò ní ta aṣọ fún Ìjàpá àfi bí Ìjàpá bá lè san owó lẹ́sẹ̀kẹsẹ̀. Wípé wàhálà tí òun máa ń rí kí òun tó rí owó òun gbà lọ́wọ́ Ìjàpá ti tó gẹ́ẹ́. Ní Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní bẹ ẹlẹ́dẹ̀. Ó wí pé, "Wo ẹlẹ́dẹ̀, tòní ò jọ tàná o. Bí o bá lè kó aṣọ fún mi, owó rẹ ò ní pẹ́ lọ́wọ́ mi rárá. Kódà àwọn oníbàárà tí wọ́n fẹ́ ra aṣọ ti ń dúró. Bí ilẹ̀ ọ̀túnla bá ti ń mọ́, èmi ló kọ́ rí lẹ́nu ọ̀nà rẹ pẹ̀lú owó rẹ lọ́wọ́." Pẹ̀lú ìfọwọ́sọ̀yà Ìjàpá yìí, ẹlẹ́dẹ̀ bá ní kò burú, wípé òun yóò kó aṣọ fún Ìjàpá. Ṣùgbọ́n bí n kò bá rí owó mi ní ọ̀túnla, ha! Gbàdógbàdó á gba owó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Ẹlẹ́dẹ̀ kìlọ̀. Ni ó bá kó ìdí aṣọ òfì mẹ́ta fún Ìjàpá. Ní Ìjàpá bá bá tirẹ̀ lọ. Ọjọ́ kejì kọjá, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ọ̀sẹ̀ kan. Ẹlẹ́dẹ̀ kò mà tilẹ̀ kófìrí Ìjàpá o, débi tí ó máa rí owó rẹ̀ gbà. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 ni ẹlẹ́dẹ̀ bá gbéra tí ó kọrí lé ilé Ìjàpá. Ẹ̀yìnkùlé ilé ni Ìjàpá wà pẹ̀lú aya rẹ̀ Yánníbo tí wọ́n ń wírégbè bí Yánníbo ti ń gé àlùbọ́sà tí ó fẹ́ fi sebẹ̀. Bí Ìjàpá ti gbọ́ ohùn ẹlẹ́dẹ̀ ní iwájú ilé, jìnnìjìnnì bò ó, ó wo ọ̀tún, ó wo òsì, ó ń wá ibi tí yóò sá pamọ́ sí. Ní ìgbà tí kò rí ibi sá pamọ́ sí, ni ó bá kọjú sí aya rẹ̀ Yánníbo. Ó wí pé, "Wò ó Yánníbo, bí ẹlẹ́dẹ̀ bá bá mi níhìn-ín, yóò fi imú mi fọn fèrè. Jẹ́ kí n sáré dẹ̀yìn délẹ̀, kí n kó orí mi, apá mi àti ẹsẹ̀ mi sínú. Ó wá da àlùbọ́sà rẹ lé mi láyà, ó ṣe bí ẹni ń lọ àlùbọ́sà lórí ọlọta. Bí ẹlẹ́dẹ̀ bá ti dé yìí, kí o sọ fún un wípé n ò sí nílé." Kíá! Ìjàpá ti dẹ̀yìn délẹ̀. Ó ti fi orí, ẹsẹ̀ àti ọwọ́ rẹ̀ pamọ́ sínú ìkarahun rẹ̀. Yánníbo da àlùbọ́sà tí ó ti gé sí àyà Ìjàpá, ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni ń lọ àlùbọ́sà náà lórí ọlọta. Kò pẹ́, Ni ẹlẹ́dẹ̀ yọjú sí ẹ̀yìnkùlé ilé Ìjàpá tí ó bá Yánníbo tí ó ń lọ àlùbọ́sà. Ṣé ẹ rí, Yánníbo kò fẹ́ràn ẹlẹ́dẹ̀ àti aya rẹ̀ rárá, nítorí pé ó rí wọn bí ẹni ń fi owó wọn ṣe ìgbéraga. Nítorí náà bí ẹlẹ́dẹ̀ ti yọjú sí ẹ̀yìnkùlé tí ó kí Yánníbo, Yánníbo kò dá a lóhùn. Bí kò ti dáhùn, ẹlẹ́dẹ̀ náà kúkú kò kan ẹlẹ́dẹ̀ ni ó bá béèrè ohun tí ó bá wá. Ó ní, wò ó, Ìjàpá ọkọ rẹ dà? Òun ni mo wá rí. Yánníbo kò tilẹ̀ bójú sókè wo ẹlẹ́dẹ̀ débi tí yóò fi èsì sí ìbéèrè rẹ̀. Àáwù, ìwọ kọ́ ni mò ń bá wí ni? Ó ṣe wá ń fi mí pegi? Àní ọkọ rẹ Ìjàpá dà? Ẹlẹ́dẹ̀ tún béèrè lọ́wọ́ Yánníbo. Inú ti bẹ̀rẹ̀ sí ní bí i báyìí. Síbẹ̀, Yánníbo kò fèsì. Àrífín ti wá pọ̀ báyìí. Mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ. Níṣe ni òun fi mí lọ àlùbọ́sà. Kí ara gbá fún wa àtàlùbọ́sà rẹ ọ̀hún. Ẹlẹ́dẹ̀ fi ìbínú pariwo. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ gbé ọlọta Yánníbo tí ó fi ń jù sígbó. Ẹ sì mọ̀ wípé kì í kúkú ṣe ọlọta ní ń bẹ níwájú Yánníbo. Ìjàpá ọkọ rẹ̀ ni ó dẹ̀yìn délẹ̀ níwájú rẹ̀. Bí ẹlẹ́dẹ̀ ti fi Ìjàpá jù sínú igbó tí ó rò wípé ọlọ ìlọta Yánníbo ni òun jù sígbó, ní Yánníbo bá fi gbé ta. Ìjàpá kẹ̀ ti yára dìde ní ibi tí ẹlẹ́dẹ̀ jù ú nù sí, tí ó sì rákòrò nínú igbó bọ́ sí iwájú ilé rẹ̀. Ariwo Yánníbo tí ń kélé ẹlẹ́dẹ̀ wípé kí ó lọ bá òun gbé ọlọta òun ní ibi tí ó jù ú sí ní àwọn aládùúgbò gbọ́. Kíá gbogbo wọn ti péjọ lé wọn lórí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ Yánníbo wípé kí ó ṣe sùúrù. Bí ariwo yìí ti ń lọ, Ìjàpá ti yọ́kẹ́lẹ́ wọ inú ilé. Ó gbé ọkọ́ àti àdá ni ó bá yọjú sí ẹ̀yìnkùlé bí ẹni ṣẹ̀ṣẹ̀ ti oko dé. Bí ó ti rí èrò ní ẹ̀yìnkùlé rẹ̀ ni ó bá wí pé, "Àhán, èmi ló dé? Kí ni ń ṣẹlẹ̀?" Ní Yánníbo bá kẹ́jọ́ rò fún Ìjàpá àti gbogbo àwọn tí wọ́n péjọ. Bí Ìjàpá ti gbọ́ ìròyìn Yánníbo ni ó wí pé, "Ọlọta wa kẹ̀? Irọ́ o, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ṣé kì í ṣe ọlọta mi tí mo jogún lọ́wọ́ bàbá mi tí ó ti kú ni ẹlẹ́dẹ̀ jù sínú igbó? Láéláé. Ọlọta yìí ti wà nínú ìdílé mi láti ayé àwọn baba ńlá mi. Èmi náà sì gbọ́dọ̀ fi lọ́mọ lọ́wọ́." Ẹlẹ́dẹ̀ náà pariwo, ó wí pé, "Ìjàpá, ó ti di ọ̀sẹ̀ 2 tí o ti wá gba aṣọ lọ́wọ́ mi láì sanwó. Owó mi ni mo wá gbà, n kò sì ní lọ bí n bá gba owó mi." "Owó rádaràda wo ni gan-an? Èló lowó rẹ ọ̀hún? Ǹjẹ́ o mọ bí ọlọta tí o gbé sọnù ti níye lórí tó?" Ní Ìjàpá pariwo. Ní ìgbà tí ariwo yìí pọ̀, ọ̀kan nínú àwọn tí wọ́n ti péjọ dá a lábàá wípé kí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sí ọ̀dọ̀ kábíyèsí kí ó bá wọn yanjú rẹ̀. Ní ìgbà tí wọ́n dé ọ̀dọ̀ kìnìún, ìyẹn kábíyèsí wọn, àwọn méjèèjì kó ẹjọ́ wọn rò fún kìnìún. Ìjàpá wípé òun ti mú owó ẹlẹ́dẹ̀ lọ́wọ́ o, kódà ní ìlọ́po méjì, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ bá òun wá ọlọta òun tí òun jogún láti ọ̀dọ̀ àwọn baba ńlá òun. Ní kìnìún bá wí fún ẹlẹ́dẹ̀ wípé kí ó yára lọ gbé ọlọ Ìjàpá wá ní ibi tí ó jù ú dànù sí, kí ó sì gba owó rẹ̀ lọ́wọ́ Ìjàpá. Ẹlẹ́dẹ̀ ní kò burú, wípé òun yóò yára lọ gbé ọlọta náà wá. Kíá ni ẹlẹ́dẹ̀ forí lé inú igbó tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé Ìjàpá tí ó ń wá ọlọta tí ó jù síbẹ̀. Àmọ́ bí ó ti fi ẹnu tulẹ̀ wá ọlọta náà tó, kò mọ̀ rí i. Ǹjẹ́ ẹ kúkú ti mọ̀ wípé kò sí ọlọta kan níbì kankan? Ìjàpá ni ẹlẹ́dẹ̀ jù dànù. Pẹ̀lú ìdààmú ọkàn ni ẹlẹ́dẹ̀ fi padà sí ààfin ọba, tí ó sọ fún kìnìún wípé òun kò mọ̀ rí ọlọta náà o. Bí Ìjàpá ti gbọ́ èyí ni ó bá gbéra jọlẹ̀ Tí ó ń sọkún, tí ó ń wí pé, "Ah! Ẹlẹ́dẹ̀ ti mú ogún òun àti àwọn ọmọ òun, ó ti fi ṣòfò." Ìjàpá wí pé, "Àbà! Tálákà ni mí. Bí mo ti ń gba àwìn aṣọ tà ni mò ń dáko. Síbẹ̀ owó kan kò bá òmíràn lọ́wọ́ mi rí. Ọlọ́ta yìí nìkan ni ohun tí ó jọjú tí mo ní. Ìwọ ẹlẹ́dẹ̀ kẹ̀ rèé, inú owó àti ọlá ni ìwọ àti ìdílé rẹ ti ń gbádùn. Bẹ́ẹ̀, ó mú ohun kan ṣoṣo tí ó jọjú tí mo ní, ó sì gbà á lọ́wọ́ mi. Ó fi ọwọ́ ọlá gbá mi lójú." Ní ìgbà tí kìnìún gbọ́ èyí, àánú ṣe é púpọ̀. Ní kìnìún bá pàṣẹ fún ẹlẹ́dẹ̀ wípé bí kò bá wá ọlọta ìjàpá rí, níṣe ni kí òun àti ìdílé rẹ̀ kó ẹrù wọn kí wọ́n fi ìlú sílẹ̀. Ní ẹlẹ́dẹ̀ bá lọ sí ilé rẹ̀, tí ó pe ìyàwó àti àwọn ọmọ rẹ̀ jọ wípé kí gbogbo wọn jùmọ̀ lọ wá ọlọta ìjàpá. Ọlọ́ta yìí ni ẹlẹ́dẹ̀ àti ìdílé rẹ̀ ń fi imú túlẹ̀ wá títí di òní olónìí yìí. Bí ìtàn wa ti lọ nìyí o. Kí wá ni ìtàn yìí kọ́ wa? Ẹ wo, ìtàn yìí kọ́ wa wípé kí a má ṣe hùwà pẹ̀lú ìbínú. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní okùn ìwó ruru ká wà á ruru. Àti wípé ìbínú lè sọ ààrẹ ẹni di ẹ̀bi mọ́ni lọ́wọ́. Tọ́, a kò rí jù báyìí lọ lónìí. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire, ó dàbọ̀.